Adéwálé Bàrí Ṣókì. Ọlábànjọ́ Mr. Ṣókì. Àròlé Mr. Fuji. Òkúta táwọn mọ̀lẹ́mọ̀lẹ́ tí wọ́n kọ sílẹ̀. Jẹ́jẹ́ ní gbẹ̀yìngbẹ̀yìn wá padà wá di dígúnlé lọ́wọ́. Wọ́n ṣe wẹ́rẹ́, wọ́n ṣe fújì, wọ́n fi lé mi lọ́wọ́ ni o. Èmi dúpẹ́ bàláwùrà wọ́n fi lé mi lọ́wọ́. Wọ́n ṣe wẹ́rẹ́, wọ́n ṣe fújì, wọ́n fi lé mi lọ́wọ́ ni o. Àyìndé Bàrúsàtì Adákẹ́jà mi Yéṣu, bàbá mi ọmọ Báṣọ̀run, àgbàlagbà oyè òkè túlú igbó ọ̀sàbàrì, ọmọ wájú ológun, ọmọ kọrú wọn kì í kọkún ọ̀sàbàrì ò gbọ́dọ̀ kọjá. Èyí tí ìbá kọkún màmá rí màá sọ tó bá sàmì ní kẹ̀kẹ́ máa fi lẹ́gbẹ̀jọ́ kọ́ kíkẹ́ báyìí iṣẹ́ máa ṣe ẹgbẹ̀rúndínlógún lọ́mọ yahoo ṣe ń dó ló ṣe ń dógbò ọkọ̀ adákẹ́jà bí èṣù àgbàjẹ sálámì mi láàyè. Wọ́n ṣe wẹ́rẹ́, wọ́n ṣe fújì, wọ́n fi lé mi lọ́wọ́ ní o. Mo máa máa dúpẹ́ fàlàwùrà níbi tí mo gbèdé. Bàbá mi Àyìndé ọ̀run eré adákẹ́jà fúnra ẹ̀, Mr Fuji fúnra ẹ̀, Àyìndé Ọlọ́ládé adákẹ́jà máa jẹ́ gbọ́pọ̀ sàṣùgbàgbé òkú bá wẹ̀yìn kò wá dúró tọmọ rẹ̀ akọ̀yí.
Ijebu Indigene, thank you very much. We have 200. Mr. 100.
Dallas, Texas mo wà yìí.
$100.
Ní United States of America.
And I have Mr. and Mrs.
Ìbàdàn Descendant Junior.
$200.
Àwọn náà gbogbo bí tí n bá ti ráwọ́ ẹbí mi, gbogbo bí tí n bá ti ráwọ́ ẹbí mi, inú mi á máa dùn, ara mi àyà máa dá. Àṣẹ níyàn láṣọ mi Àkànjí Adéwálé. Ọmọ Ìbàdàn kí ni sómi sóòsù ọ̀ní. Ọmọ Ìbàdàn kí ni sómi sóòsù ọ̀ní. Kí la fi jókòó kú sí sí àní. Kí la jẹ lánàá ẹran sí kí ni. Sinmi ó kí la wò lánàá jẹ́ sí fàní. Mo ti yí padà sí ti sẹ́yìn wálé, bá mi ló sọ nígbà yẹn. Ọmọ Ìbàdàn kí ni sómi sóòsù ọ̀ní. Ok, ọmọ Ìbàdàn kí ni sómi sóòsù ọ̀ní. Kí la jẹ lẹ́nà ẹ̀rọ sí kí ni. Àgọ́ni ní Ìbàdàn wa ẹ̀rọ sí kí ni. Sinimá kílẹ̀ wo Jẹ́nifà ní. Ìyẹn ti Fúnkẹ́ Mákindélé Jẹ́nifà ní. Ok, sinimá kí la tún wà wò ó sẹ̀ Ìjàgùn Mọ́lú ni. Ìyẹn ti Jẹ̀lílì Oníṣó ọ̀hún ní.
Ẹ jọ̀ọ́, for the drinking at the drinking table, it is no ticket.
Former president ní Ìbàdàn rẹ̀ o. Adékúnlé Akínọlá bàbá mi ní Ìbàdàn ní. Adékúnlé Akínọlá ní Ìbàdàn ní. Tó jẹ́ owó kú kọ́wọ́ kọ́ mi ò máa ń sọ ọba tó lálejò ọmọ Ìbàdàn jẹ́. Ẹ jẹ́ ká ṣe fàájì wálé.
Tó ń jẹ mọ́ ọmọ
Ayé níṣòro
Mo ṣe balẹ̀ ní adákẹ́jà bí Yéṣu. Àròlé fújì bàbá Rọ̀ṣídà o. Nítorí kúnlé bàbá mi, ẹ̀jẹ̀ ìṣèbá lọ́wọ́ láwùjọ àti.